Kábíyèsí o.
Ọba tó jẹ tó sọ fún nílé tó sọ̀rọ̀ dìgboro. His Imperial Majesty, His Imperial Majesty, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, Aláàfin. Yíká ẹ̀sìn kábíyèsí o, kábíyèsí o. Ní báyìí,
Eléyìí àjọṣe
olùbánisọ̀rọ̀ pàtàkì lónìí.
Pẹ̀lú ọmọ Aláàfin Ọ̀yọ́.
Aṣojú ọba.
Kábíyèsí ọmọ eléyìí àjọṣe. Aláàfin Ọ̀yọ́ ọmọ rẹ̀ rèé o. Ikú bàbá yèyé ọmọ rẹ̀ rèé o. Ẹlẹ́sìn ọ̀rọ̀ ọ̀sán òkúta kí n sọ pé rí. Ọmọ àṣàyàn sí ọ̀gbọ́dọ̀ yá lọ.
Kúrò sẹ́yìn sẹ́yìn náà.
Orí rẹ̀ lọ sọ́jà àmọ̀ sùdẹ́dẹ́, àpò rẹ̀ lọ sọ́jà àbàbọ̀n. Ọ̀dọ̀ rẹ̀ sí ẹbí ọmọlẹ̀ tí ó ṣe mú. Aláàfin Ọ̀yọ́, ara àwọn ọmọ tó bí rè, ikú bàbá yèyé.
Ẹ ṣeun, ẹ ṣeun. A pè aṣojú ọba ti ilẹ̀ Òró, Alhaji Taiwo Mustapha, láti ẹyẹ sí ẹ tilẹ̀ sí ẹ bá wa sọ ọ̀rọ̀ yìí. Ní báyìí.
Èjìlá àsokùn, pẹ̀lú ọmọ alágbẹ̀dẹ, ọmọ ọmọ ẹ̀kọ́ Ìránilé ògún ọmọ alágbẹ̀dẹ ọgbẹ̀.
Speaker. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ikú bàbá yèyé aláṣẹ ìbejì òrìṣà. Àbí ìgbọ́dọ̀ bìlà ní ìwò. Bàbá náà kọ́ ọmọ yìí lóye wọn pè yín lórúkọ. Orúkọ ni wọ́n fi ń pọmọ ládé. Orúkọ ni wọ́n fi ń pọ gbajúmọ̀ láwùjọ. Yèyé ọgbọ́n ní ìgbọ́pọ̀lẹ̀ gómìnà.
Ọmọ Aláàfin tìlú Ọ̀yọ́ ni wọ́n wọlé lè bàbá wa olóró tilẹ̀ Òró. Ọba Joel.
Ọba Joel Àkàndé Ọ̀yáwòye ọmọ Yàtúndé, ọmọ àròlé Adùn májẹ̀bi ẹni, ọkọ àlejò ẹni re, ọkọ àlejò ọmọ Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà, àtọ́yẹ ẹni tí ò sí hàn ṣe. Joel Àkàndé o, ọmọ Yáwòye, ọmọ Yàtúndé.
Bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ wọ́n bá ti jókòó. Ètò gbogbo yóò gbéra sọ. Ètò gbogbo yóò gbéra sọ.
Joel Àkàndé ọmọ Yáwòye, ọkọ àlejò ẹni re, ọmọ Yáwòye, ọmọ Yàtúndé, ọmọ àròlé Adùn májẹ̀bi ẹni, bí bá gbà lọ́wọ́ ọmọ Olúfayọ̀ láàfin ọmọ Olúfàndí. Olùkọ́ àlejò ọba.
Gbogbo ẹ̀yẹ sọ láàbò ẹkú iṣẹ́. Ẹ jẹ́ kí wọ́n fún bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ àti àwọn olórí tí wọ́n tẹ̀lé wọn láàyè láti jókòó. Ẹ jẹ́ bá a ṣiṣẹ́ dáadáa ní tẹ̀lé dáadáa jọ. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò. Ẹ jẹ́ wọ́n fún bàbá wa Aláàfin Ọ̀yọ́ láàyè.
Sit there, sit here.
Ẹ bá fàyè sílẹ̀ wájú yẹn jọ. Ẹ̀yin ẹ̀ṣọ́ láàbò. Ẹ bá ṣiṣẹ́ yín dáadáa jọ. Báàbí ikú bàbá yèyé.
Let's go and sit down. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ̀kọ́ ń lè wà ní tí kábíyèsí sọ̀rọ̀ bàbá rí ṣe. Àtẹ̀kọ́ láti jí wọ́n láàárọ̀ yìí.
Ọmọọba làwọn, ọmọọba lèmi náà. Ní ìgbà yẹn kò sí kó tó di pé bàbá Adéyẹmí wàjà, èmi ò ní ní ọkàn pé bóyá ẹ ń díje fún Aláàfin. Pé àwọn náà wọ́n sọ fún mi rí pé ọmọọba làwọn, ṣùgbọ́n bí Ọlọ́run ṣe fẹ́ ni wọ́n ní orí tí ó dádé inú àwọn idẹ ní ti wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àjọṣe wa náà kò ní bàjẹ́. Dúpẹ́ lọ́wọ́ yín o, ṣe gidi gan. Gbogbo àwa tá a wá síbí yìí, wọ́n á ṣe é ládùúrà fún wa pé àdélé bá rẹ o, àrìnàkórè o, àkòyá ibi o, ẹ mọ̀ lọ ẹ mọ̀ bọ̀ rẹ.
Ẹ̀sìn kábíyèsí tó wà fún.
Ṣe aṣojú wọn ṣe gidi gan ni o. Mo kí alága ti ojúde Òróde láti lẹ́nu kí ṣe gidi gan ni. Kí kábíyèsí olóró ti ìlú Òró náà.
Kábíyèsí o.
Ẹ ṣe gidi gan. Ẹ mọ̀ lọ rẹ, ẹ mọ̀ bọ̀ rẹ. Èyí tẹ́ wá ṣe léyìí bí àṣemọ́ báyìí lámọ̀ rẹ̀ àti bí báyìí báyìí láṣẹ ẹ wá sí ń bẹ̀rẹ̀ lẹ́yìn náà. Ní ọdún tí ń bọ̀, àdúrà tí wà pé ojú báyìí lọ ni. Àdúrà mi náà tún ni pé fún ìlú Òró, ìlú Òró ò ní bàjẹ́ o, ìlú Òró ò ní túká o. Gbogbo ọmọ Òró tó ń dúró tọkàntọkàn tó wà níbí lẹ́yìn àti wọ́n wà lẹ́yìn odi náà, oyin pátá la bí ẹ mọ̀ lọ rẹ mọ̀ bọ̀ rẹ ni ẹ ṣe gidi gan. Mo kí gbogbo orí adé ọrùn rẹ̀ tó wà níbí lẹ́yìn, ẹ ṣe gan, ẹ kú ìdílé o, àjọṣe wa ò ní bàjẹ́. Mo kí gbogbo àwọn honourables, senators àti gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn ti ìlú Òró wọ́n wá síbí, wọ́n á ṣe wọ́n á yẹ kábíyèsí olóró sí fún ti ọjọ́ Òró tá à ń ṣe lénìí. Ẹ ṣé gidi gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Màá fẹ́ dárúkọ àwọn tájọ kó ọ̀wọ́rìn wá náà. Ó bẹ̀rẹ̀ látòrí kábíyèsí ní Fìdítì títí Fìdítì.
Ti onídùúdù ti dúdú náà, kábíyèsí onídòdẹ ti Ìdòdẹ ti ìlú Ọ̀yọ́. Tún wá rẹ̀ mi dánilójú pé fẹ́ sọ fún yín lé pé àwọn Ọ̀yọ́mèsì tó wà ní ìjókòó yìí náà, Ibà Sàmù, ẹ ṣé gidi gan fún ìdílé náà, àti bàbá àgbàkẹ́, àwọn náà wà nílé náà láti wá yẹ kábíyèsí sí. Wọ́n á kí gbogbo wa, lọ́kùnrin lóbìnrin, lágbàlagbà, lọ́mọdé, pé ẹ kú àjọ̀dún yìí. Báyìí lámọ́rí wa ní bàbá láṣẹ ìgbìmọ̀ ìlú Òró náà ní bàjẹ́ o. Mo fẹ́ sọ fún kan tí mo dẹ̀ mọ̀ pé kábíyèsí Olóró náà ti sọ pé àjọṣe ti wà láàrin ìlú Ọ̀yọ́ àti ìlú Òró látọjọ́ tó ti pẹ́. Àjọṣe náà bẹ̀rẹ̀ láti rí pé ẹni tó tẹ ìlú Òró yìí tó ṣe ọmọọba Ọ̀yọ́lọ́láwà, ó jẹ́ ọmọọba Aláàfin Ègúngún Ojú láti Ọ̀yọ́ Ilé. Àdẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kí àjọṣepọ̀ náà ti wà látọjọ́ tó ti pẹ́. Àjọṣe náà ní bàjẹ́ o. Ìta náà tá a fi wálé pé kí àjọṣe náà ọdún ọdún kó mọ dán mọ́rán sí. Ìlú Òró ní bàjẹ́ o. Ìlú Òró mọ̀ lọ síwájú ni. Wọ́n ní gẹ́gẹ́ lọ́wọ́ yọ. Ìlú Òró mọ̀ lọ síwájú. Ẹ ṣé gidi gan, inú mi dùn gan pé mo wá síbí ilé yìí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ṣùgbọ́n yí mi ká. Dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Oyin ẹ̀mọ́ lọ rí ẹ̀mọ́ bọ̀ rí. Ìta wá ṣe lénìí tí fún títí Òró Day yìí, kò ṣe pé bóyá pé a kàn wá láti wá lu ìlù àbí láti wá jó nìkan, bí kò ṣe wípé àwa bí a ó ṣe fẹ́ kí ìrẹ́pọ̀ yóò sì wà láàrin gbogbo ọmọ ìlú Òró ni, àti wípé wọ́n ní àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan kò gbẹ́rù dórí. Mo wá ń pa lárọ̀wà fún yín pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run wa, mo fẹ́ kí ẹ bá kábíyèsí Olóró, ẹ bá wọn ní ìfọwọ́sowọ́pọ̀. Igi kan kò lè dágbó ṣe bí kò ṣe pé ẹ bá wọn ní àfọwọ́sowọ́pọ̀, gbogbo ẹ̀ náà kò lè ṣeé ṣe lọ títí. Mo bẹ̀ yín, gbogbo ọmọ Òró nílé lóko ni àti lẹ́yìn odi, mo fẹ́ kí gbogbo yín ẹ bá mi fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú kábíyèsí Olóró. Mo dẹ̀ mọ̀ pé láṣẹ Èdùmàrè, ìlú Òró ò ní bàjẹ́ o. Ẹ ṣeun. Ní àfikún ohun tí mo mọ̀ pé à ń ṣe ọjọ́ tàbí ya ọjọ́ ìní sí pé ká fi máa pè ní Òró Day ni pé gbogbo wa tá a jẹ́ ọmọ Òró, lọ́kùnrin lóbìnrin, ìyẹn ó jẹ́ wíwà ní wíwà ní wíwà bí a ṣe wà níbí lẹ́yìn, yóò jẹ́ kí gbogbo wa ká fọra báyìí lọ láti rí pé àwọn oríṣiríṣi àti rí nílé. Mo lè mọ̀ pé gbogbo wa kájọ ṣe kájọ gbé ìlú Òró lárugẹ tí ìlú Òró kó wà ní ìdàgbàsókè. Mo wá pe gbogbo àwọn stakeholders, látòrí àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn olùkọ́, àwọn dírẹ́bà, àwọn dókítà, àwọn honourables àti gbogbo wa tá a jẹ́.
Jẹ́ ọmọ bíbí ìlú Òró yìí, mo bẹ̀ yín, fẹ́ kí ẹ fọwọ́sowọ́pọ̀ kí ẹ lè jọ gbé ìlú Òró lárugẹ. Mo mọ̀ pé wọ́n á ní àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan mẹ́rin. Ẹ ṣé gidi gan. Inú mi dùn láti wá bí lẹ́yìn. Mo tún wá fi dá yín lójú pé tí Òró bá ti ní nǹkan ṣe, ẹ mọ̀ pè wá.
Who their father was. She was a slave owner. As when I visited Ajengbe sometimes in 1956, I saw men in chains. When I asked my grandmother who the chained men were, she told me they were paying debt. Thus started the family tree printed overleaf. Unfortunately, and I think this may not be unique to me, my paternal family tree is not buoyant, as I only know my father. My mother had three of us, my elder sister Onibibe from Okerimi, and my younger sister Tola. In those days at Oro, there was a song. The lyrics went as follows. Ará Ìjọ Initiative, along with the library at Ijo when I passed on. This is the speech of the chairman, Olontele Alabi Dokun. Thank you very much.
Bàbá wa Ọlọ́run tọ́lẹ̀, wọ́n fẹ́ kí kábíyèsí Aláàfin ilẹ̀ Ọ̀yọ́ àti kábíyèsí Olóró. Cheque tí ó sì wí nísìnyí, wọ́n ti fẹ́ gbélé wọn lọ́wọ́, wọ́n ti gbé lé wọn lọ́wọ́ báyìí náà wípé mílíọ̀nù 5 náírà òun ni wọ́n fi kalẹ̀ fún gbàgede Òró yìí.
Yes, ẹ ṣe.
Wọ́n ní ìgbà mélòó kan láàrin ọdún bí ọdún 3.
Fún Ọlọ́run ọba. Ọba fún Ọlọ́run ọba. Ọba tí ò lójú àdúrà ti wá. Àwa sọ pé fún Ọlọ́run. Ẹ jẹ́ kí Alhaji Táíwò Mustapha sọ̀rọ̀.
Bákan náà, a mọ̀ wá sọ pé Òró lè téńté.
Òró lè téńté. Òró ṣùpá o. Òró lè téńté. Òró ṣùpá o. Òró lè téńté.
Ọba àgbàlagbà.
Kábíyèsí Olódùmarè. Kábíyèsí Olódùmarè.
Adúpẹ́ fún gbogbo oore tọ́lọ́run ṣe fún wa.
Ọlọ́run ṣe o.
Adúpẹ́ yìí tó ti ṣe sẹ́yìn. Adúpẹ́ yìí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Kábíyèsí o.
Èyí tó jẹ́ tí ì ṣe.
Kábíyèsí o.
Adúpẹ́ oore tẹ̀mí. Adúpẹ́ oore àlàáfíà. Adúpẹ́ ìfọ̀kànbalẹ̀. Adúpẹ́ Ọlọ́run lórí gbogbo oore wa o. Bàbá wa kábíyèsí Aláàfin. Bàbá yìí ní
Kábíyèsí o.
kejì òrìṣà. Ikú bàbá yèyé.
Aláṣẹ kejì òrìṣà.
Bàbá yìí dúpẹ́. Kábíyèsí. Èyí òṣìṣọ́jọ́ ọ̀rọ̀, ọjọ́ ayẹyẹ ni. Ní ṣókí, mo bá kí bàbá wa Aláàfin kọ́mọ ní díẹ̀. Mo rò pé nínú ìwé tá a gbé lọ́wọ́, ìtàn ọ̀pọ̀lọpọ̀ ó ti ìtàn Òró ti wà ń bẹ̀. Ìlú Òró níbẹ̀ àṣebá láti bẹ̀rẹ̀, ekùn mẹ́sàn-án Òró la bá, ṣùgbọ́n nígbà tí ìlú bẹ̀rẹ̀ sí gbòòrò sí, ó di ekùn 11 Òró, ekùn 11.
Múra lẹ̀, ẹ bá ń gbọ́ lọ́n tóbi.
Allahu Akbar.
Ó ní ẹ gbọ́ lọ́n tóbi.
Allahu Akbar.
Allahu Akbar.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الواحد ولا يجحد، الشكور الذي لا يشكر غيره ولا يحمد، العلي الذي إليه كلام طيب يصعد، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó kà wá kún ẹrú tí ń bẹ láàyè yìí. Adúpẹ́ fún Ọlọ́run fún bàbá wa Aláàfin Ọ̀yọ́ tọ́lọ̀ ní kí wọ́n sọ̀kalẹ̀ sí ilẹ̀ Òró ní ayọ̀ àtàláfíà. Ọlọ́run kó bá wa bẹ pẹ̀lú yín. Ọlọ́run má gbọ́lá lọ́wọ́ yín láyéláyé. Ọlá àná Mahama lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa Olóró tilẹ̀ Òró, ọba tó gbé yín sáàyè náà, ọlọ́dà fún máa yẹ yín ní sáà. Àbákà ná Mahama lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa tí ó wá sojú gómìnà wa, abẹ́rẹ́ fún yín. Ọlọ́run dákun má jẹ́ ṣiṣẹ́, Ọlọ́run dákun má jẹ́ sọ̀rọ̀ sọ. Ọlá àná Mahama lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo wa tọ́lọ̀ ní ká máa bẹ́ ń bí, Ọlọ́run kó kún wa, Ọlọ́run kó ṣàánú wa. Bá a ti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìdùnnú báyìí, Ọlọ́run dákun já fi ìdùnnú yẹ orí ẹ̀. Àbákà ná Mahama lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bihaki Allahumma anta waliyya fi samahi wa anta waliyyun fil ardi la waliyya fima ghayruka anta taqum ya wakil ya mutamush kun kaman nasha biqudratika innaka ala kulli shay'in qadir. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala an-nabiyil karim.
Sallallahu alaihi Ọba tètè bí àrẹ, ìwọ lọ́ba rẹ̀ rẹ̀.
Tó ní ìgbà lọ́dọ̀, ọba tó ní ojú ọjọ́ lọ́dọ̀, tó sì ti pinnu, tó ti ṣèlérí láti fún àwa lójú ọjọ́ lò. Toró sọ ọ́ ní pé ìránṣẹ́ kan kì í dí ìránṣẹ́ kan lọ́wọ́. Àwọn ó ṣe tiwa gẹ́gẹ́ bí ọmọ èèyàn tá a fún láṣẹ lórí ilẹ̀ tó bá lórí ohun gbogbo. Ọjọ́ náà yóò fún wa láṣẹ o, yóò fún wa láàyè o. Òjò ilé ó wá kí wa ni, àmọ́ kò ní balẹ̀. Torí ìránṣẹ́ kan ìdí ìránṣẹ́ kan lọ́wọ́. Bí a sì ti ṣe sọ wípé ọ̀rọ̀ náà la fi dáyé, ọ̀rọ̀ náà la tún sọ lénìí wípé kójú òkúta arọ́jọ́ ṣe ti a o. Kíkì mi ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ọ̀gá àgbà, gómìnà wa ní ìpínlẹ̀ Kwara, Malam Abdulrahman AbdulRazaq, tí ń ṣe alága gbogbo gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo fi kíkí wọn, mo fi kí ọlọ́lá wa ọba ìlú Ìlọrin, Alhaji Dr. Sulu Ibrahim Sulu Gambari, tí ń ṣe alága gbogbo lọ́balọ́ba ní ìpínlẹ̀ Kwara. Bákan náà, orí adé ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òòṣà.
Kábíyèsí o.
Ọ̀rẹ́ ní bájà ó mọ̀ kiri kọ̀kọ̀.
Kábíyèsí o.
Gbogbo pàlà. Báńkọ́kì ọkùnrin ogun.
Kábíyèsí o.
A kí kábíyèsí káàbọ̀ sí ìpínlẹ̀ Kwara. Ní ìgbà àkọ́kọ́, a ti kí wọn káàbọ̀ sí ilẹ̀ Òró ní ìgbà àkọ́kọ́. A kí wọn, a mọ rírì ìrìn àjò wọn síbí lénìí. A gbà á ládùúrà wípé ìrìn àjò tí a rìn wá bí lénìí yóò jẹ́ ìrìn àjò àlùbáríkà.
Àṣẹ o.
Bẹ́ẹ̀ tí ẹ̀ ṣàmì, àwọn onílẹ̀ ti bá wa ṣàmì.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ti wá lénìí lágbára Ọlọ́run bá ẹ̀ ní tàdí mẹ́yìn wọlé o.
Àṣẹ o.
Ilé yín lẹ wá lénìí, àwọn ọmọ yín lẹ wá wò lénìí. Torí Ọ̀yọ́ lọ́ba wà tí í ṣe bàbá ńlá wa tó kó wa wá látọ̀yọ́ ló tẹ̀dó síbí. Gbogbo ibi tó máa láàfin bá sì ti tẹ̀dó sí nílẹ̀ Aláàfin. Ìyí náà la fi ń kí yín pé ẹ káàbọ̀ sáàrin wa o. Mo kí olórí ayaba Ìbíwùmí Ọ̀wọ́adé wípé ẹ kú ìtọ́jú kàwú wa o, ẹ káàbọ̀ sáàrin wa o. Mo kí gbogbo àwọn lọ́balọ́ba ní ìkàlẹ̀. Mo bẹ̀rẹ̀ láti alága gbogbo ọba ní ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn, ọba Barrister Yàyà Alébíoṣù Àjàṣẹ́ Ìpó tí gbogbo ọba tí lẹ́ńkàṣó mọ̀ ṣojú fún wọn bí lẹ́nìí torí wọ́n ń bẹ ní orílẹ̀-èdè Saudi Arabia. Mo kí gbogbo àwọn lọ́balọ́ba ní ìkàlẹ̀, mo kí wa wípé a kú kalẹ̀. Mo kí gbogbo àwọn tí wọ́n wá láti ṣojú gómìnà, gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ tí a mọ̀ sí ògbaninímọ̀ràn. Mo kí wa wípé a kú àyájọ́ gbàgede ọba olóró ti ọdún yìí tí ń ṣe àkọ́kọ́. Àgbà aládùúrà pé ẹyẹ ọmọ kébé ẹyẹ fún wa o, eku ọmọ kébé eku fún wa o, ọmọ èèyàn mọ̀ fún ọmọ èèyàn fún wa o. Ẹ àdírògùn àrùkù wọlé o, àdírògùn àrùkù jáde o. Ìgbéga ìgbéga ìtura yóò mọ̀ wọlé wá o. Àwọn ọmọ tù wá o. Ara ò ní ní wá o. Àwọn bágbà mú o. Gbogbo bá ti ń ṣe yóò máa jẹ́ fún wa o. Gbogbo àwọn ọmọ ìlú ìgbogbo ibi tí wọ́n bá dé ilẹ̀ ó mọ̀ gbà wọ́n sílẹ̀. Ọ̀nà ọmọ làwọ́rílé, ọ̀nà ọmọ làwọ́rílé. Oyún bá lóyún yóò bí tìrìtìrì. Ó tọwọ́ àlàbọ̀ṣù. Gbogbo ọlọ́pàá tó ti nù wá lọ́jọ́ tó ti pẹ́ yóò darí tọ̀ wá wá. Darí tọ̀ wá wá tán, èmi kí wọ́n tà láàfíà láàfin lò gbà. Wọ́n kí wọ́n rí pé àkú ọdún, àkú àjọṣe, àjọṣe pẹ́ láṣẹ Elédùmarè. Gbogbo àwọn tí mi bá rántí dárúkọ wọn, mo fi kíkí deputy governor Ọ̀gbẹ́ni Káyọ̀dé Àlàbí tí bàbá wa Ọ̀túnba Ajíbóyè láti ní Níkò nílùú Àbújá tí wọ́n ń ṣojú fún wọn lẹ́nìí. Mo kí aṣíwájú Òró Kingdom, bẹ́ẹ̀ náà ni mo kí aṣojú ọba Òró Kingdom, Alhaji Táyé Mustapha. Bẹ́ẹ̀ náà ni mo kí aṣíwájú Òró Kingdom, Alhaji Chief Azeez, ipe ẹkú àdúró tí o. Mo kí gbogbo àwọn bá ń gbọ́ làlú, mo kí gbogbo olóró ìkànsù, mo kí gbogbo ìjókòó pátápátá wípé ẹ ṣé púpọ̀. Bẹ́ẹ̀ náà ni mo kí bíṣọ́ọ̀bù wa tí wọ́n ń ṣojú alàgbà Sunday Adébòmí láti Ministry of Agriculture, Àbújá. Bí ẹ ti ń káwọn èèyàn wa náà ní alága káńsù wa ní Ìrẹ́pọ̀ ọdún wọlé. Mo kí wọn, Honourable Azeez, ipe ẹ káàbọ̀ sáàrin wa o. Ẹ bàbá olóyè lọ́nà méjì lẹ́nìí, síbẹ̀síbẹ̀ wọ́n tún wá àyè láti tún yà láti kí wa, láti bá wa ṣe tá à ń ṣe lénìí. Ẹ̀rí pé lè yẹ wá àbí ò yẹ wá? Àwọn tá a fún lóye fún òbí lọ́nà méjì lénìí, wọ́n tún ní àǹfààní àti darapọ̀ láti wá bá wa ṣe àjọyọ̀. Mo ní ẹ̀rí pé lè yẹ wá àbí ò yẹ wá? Pé ó mọ̀ bá ìgbà mú o. Bẹ́ẹ̀ náà ni bájọ́ ti ń jẹ́ ọjọ́ tí ìgbà ń jẹ́ ìgbà, ó mọ̀ mọ̀ ṣe o. Mo kí kábíyèsí lẹ́ẹ̀kan sí wípé ẹ kú ìkàlẹ̀, ẹ káàbọ̀ sílé yín o, ẹ ṣé púpọ̀.
His Imperial Majesty Aláàfin Ọ̀yọ́ Kingdom, pé wọ́n kú àbọ̀ sí ilẹ̀ Òró. Ọlọ́run tó gbé wọn lórí ipò, wọ́n pẹ́ láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ ni a kí bàbá wa Olóró ti Òró pé wọ́n kú àlejò. A sì kí gbogbo ẹ̀yin ọmọ Òró pé ẹ kú àṣeyẹ ọjọ́ òní, àkọ́kọ́ orú rẹ̀ ní níbí. Èmi ní orúkọ rẹ̀ ń jẹ́ Ọmọ́táyọ̀ Oyèyípọ̀, tí mò ń sojú fún alága tòní, Ọlọ́ntẹ́lẹ̀ Dòkun. Wọ́n ka àpilẹ̀kọ wọn ní èdè òyìnbó torí pé kò sí ààyè àbá kan ní òde òyìnbó àti òde tiwantiwa ní, ṣùgbọ́n torí pé kò sí ààyè, àáká ní èdè òyìnbó nìkan ká má bàa pẹ́. Ẹ káàbọ̀.
Please permit me to stand on the existing protocol. This is the speech of Pa Ọlọ́runtẹ́lẹ̀ Alabi Dokun. My father's name is Sangodokun. He was nicknamed Awiye.
He was a pagan from Ijomu, but was baptized in 1931. A baptismal certificate to this effect is available in the museum at Ijomu. I was born in 1945 to Abeo, the only daughter of a Muslim cleric, Olola Ibitoye. She had me for Mr. Sogodokun from Ijomu. At baptism, my fathers became Nathaniel Sangodokun. Thus, my primary school names were Alabi Nathaniel. As no
Lórí ètò yìí ní wákàtí yìí, àsọ̀wọ́n asán. Ẹ̀mí Mímọ́, ó yá wá gba ìṣàkóso gbogbo àwọn elétò tí ó máa darí ètò yìí. Ẹ̀mí Mímọ́, ó yá bá wa kún wọn, ọwọ́ yìí kó wà lára wọn. Ẹnikẹ́ni ò ní ṣe ohunkóhun ṣe àbọ̀ Ọlọ́run dájú lórí ayé wa. A gbàdúrà, lẹ́yìn ètò yìí, ìlú Òró yóò máa tẹ̀síwájú. Lẹ́yìn ètò yìí, kò ní sí ìdààmú ní ìlú yìí. Àlàáfíà, àlàáfíà látòrí ìtẹ́yọ́mọ̀ ìjọba ní ìlú yìí lórúkọ Jésù. Adúpẹ́ nítorí ọwọ́ yín tó ẹgbẹ́ ti gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Gẹ́gẹ́ bí a ṣe ṣe wá ti gbé àṣẹ látọ̀dọ̀ bàbá wa kábíyèsí olóró ti lè ró pé kí ètò kò tó bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ní ẹ̀ṣọ́ aláàbò agbófinró iwájú
Barika, barika, barika.
Ẹni tí àpọ́nlé wọ́n wà fún ẹ láti fún un ní àpọ́nlé. Báà mi Aláàfin tìlú Ọ̀yọ́ tí wọ́n ń bí. Àpọ́nlé tó sì ga jù a gbọ́dọ̀ fún wọn. Bí wọ́n ṣe wà ń bẹ̀ yẹn, bá wọ́n ṣe búlọ̀kù wọn yẹn kò dáa, ẹ bá wa clear rẹ̀ jọ. Lẹ́yìn ẹ̀sùn aláàbò nìkan, àwọn official photographers nìkan tó o bá ti níṣẹ́ ṣẹ́wájú yẹn, ẹ bá clear gbogbo ọkùnrin mẹ́jọ kí wọ́n kú ọbẹ̀ náà. Á bẹ̀rẹ̀ tìbà gẹ́gẹ́ bá ṣe ti gbọ́ àṣẹ látòkè. Torí báwo ni Aláàfin tìlú Ọ̀yọ́ ọ̀nà wọn pọ̀, ṣùgbọ́n látàrí ìfẹ́ tí ń bẹ láàrin báàmì Aláàfin tìlú Ọ̀yọ́ àti bàbá Ọlọ́run tìlẹ̀ Òró lọ́wọ́ tí bàbá wọn wà nílé ni. We will start the program proper now. Ẹ jẹ́ ká dìde.
Yaba Abdulrauf olóró oyè láàrán máa gbèsè ní kọ̀ọ̀kan.
Thank you.
Ayọ̀ oyè láàrán, bí etí rẹ bá ti ń yá, mo ní kó mọ̀ ṣe pèlè mi torí ọmọ ní porí bàbá. Ayọ̀mẹlẹ́dù wéré ọmọ onígbó akọ́sí.
Àkàngbé o, Àkàngbé ọmọ, Àkàngbé ọmọ èèyàn pàtàkì, ọmọ Olúfàyọ̀ láàfin, ọmọ Olúfàdí, ọmọ ọba Adésùnlóye, ọmọ Olúndẹ́gún. Àjílétẹ́bò ní òye ọkùnrin ó yá dán oyè Olúfàdí, ọba ọ̀hàrí ẹ̀gbà báwọn mọ́ta lókè ẹ̀sà, ọmọ ọba sóńsó ẹ̀kan ò ṣeé múrin tí. Ẹ máa gbọ́ àyànmí ọmọ oníkòyí ẹ̀sọ́ ọmọ pàmòtò bí ó ṣe rìn àrọ̀ ni mọ́ ti ẹlẹ́yọ̀ ìgbà tárọ̀ ní ògbélé lóníkòyí òsínmi ogun ọmọ dùndún mọ́yè níyì ẹ ṣègbè lẹ́yìn mi ẹ jẹ́ oyè mi o. Èsàládé ọbẹ̀ sílẹ̀ ọ̀tán ọmọ ayélòrò àti jẹ́ aṣòro dàbí àgbàlagbà. Tá a bá kí kábíyèsí tán èésà ló kàn ẹ máa gbọ́. Ọbẹ̀ ewu ọ̀làkù ọmọ ìyọ́lá ṣe bí ọmọ aṣọ ní ìbọ̀dì. Èèyàn tó bá jẹ́ egungun bọ̀dì ò gbọ́dọ̀ dájọ́ wúrà ní bàjẹ́ láéláéláéláé. Ayélòrò ẹkú àrà òní ẹkú ẹ̀yẹ òní á máa júṣe. Kò ní ṣaláì ṣeéṣe mọ́ àdèsí tí bọ́mọ sùn tí kẹwàá rán mọ́.
Ìdí làwọn ògúngi tí ń gungi, ìdí lògùn pẹ́ tí ń gun pẹ́ ọ̀háhá. Ìdí ni wọ́n ti bọ̀ rókò ládé sí orí lolúwéré tí gbé ní àgbẹ̀. Ológbòjò ìké ní bẹ̀bẹ̀. Ẹ̀yìn ológbòjò ìké ní ìdí ológbòjò ìké ní. Ìké nànà kùkọ́ ìké ẹyẹ là ń wí. Ẹ̀yin ìjòyè kó má bàa tètè dé nítorí kì í sáré mi nìkan ṣoṣo.
Mílíọ̀nù àkí àwọn ọ̀tọ̀kùnrin ènìyàn tí wọ́n wọlé bọ̀. Àkí àwọn ọ̀tọ̀kùnrin ènìyàn tí wọ́n wọlé bọ̀. Ààrẹ akéwèjẹ gbogbo ilẹ̀ òwe pátápátá ni wọ́n wọlé bọ̀.
Abímbọ́lá ọba. Abímbọ́lá ọba. Bàbá ẹ̀ ọba ní. Ọba tó tó bí àrùn ọba rẹ̀ bí ẹni máa ń wẹ̀ lọ.
Yes, a kí àwọn àlejò pàtàkì tí wọ́n wọlé wá. A kí Chief Engineer Paul. His Imperial Majesty Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, ikú bàbá yèyé, báà mi ti wọlé dé o.